Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ kẹfà oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí Ọlọ́run bá pè. Àkọ́sórí wa la rí nínú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ 23. Ó sì wí fún gbogbo wọn pé, bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀ ní ijọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Matthew orí kẹjọ, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 23. Akọ̀wé kan sì tọ̀ ọ́ wá, ó wí fún un pé, Olùkọ́ni, èmi ó máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ ń lọ. Jésù sì wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò àti àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò gbé fi orí rẹ̀ lé. Ẹnì kejì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ sìnkú bàbá mi ná. Ṣùgbọ́n Jésù wí fún un pé, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa sin òkú ara wọn. Ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí ó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé e. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ rí ìpè Ọlọ́run gẹ́gẹ́ bí ìpè sí ipò tó ga ní àwùjọ. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run máa ń fún àwọn tó bá ṣiṣẹ́ kárakára láti wù ú ní èrè ọlá àti iyì. Ìpè rẹ̀ sí iṣẹ́ jẹ́ ìpè láti fi ṣáájú nínú ohun gbogbo. Nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 24. Ọkùnrin ọlọ́rọ̀ kan, ẹni tí ó ti ń ṣọ́ra láti gbọ́ràn sí gbogbo òfin Ọlọ́run, wá bá Jésù, ó sì wí pé, Olúwa, mo ti ń pa gbogbo àṣẹ rẹ mọ́, mo sì ti pa gbogbo òfin rẹ mọ́, ṣùgbọ́n mo rí i pé ohun kan sì sọnù. Kí ni ó kù fún mi láti ṣe? Jésù dáhùn, bí ìwọ bá fẹ́ di ẹni pípé, lọ ta ohun gbogbo tí ìwọ ní, kí o sì fi owó rẹ̀ tọrẹ fún àwọn aláìní, ìwọ yóò sì ní ọrọ̀ ńlá ní ọ̀run. Lẹ́yìn náà wá láti máa tọ̀ mí lẹ́yìn. Bí ó ṣe gbọ́ èyí, inú rẹ̀ bàjẹ́ nítorí ó ní ohun ìní púpọ̀. Ó sì fẹ́ràn wọn dájúdájú ju kí ó tẹ̀lé Jésù. Olùfẹ́, nígbà tí Ọlọ́run pè ọ́, títẹ̀lé gbọ́dọ̀ jẹ́ àfojúsùn rẹ nìkan. O sì gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ohunkóhun tí ó bá béèrè lọ́wọ́ rẹ àti ẹ̀mí rẹ bí a ti rí nínú ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ 26. Àwọn tí yóò jẹ́ ìpè Ọlọ́run gbọ́dọ̀ rí i gẹ́gẹ́ bí orísun wọn nìkan ṣoṣo. Ìdí nìyí nínú ìwé Númérì orí 18 ẹsẹ̀ 20 tí Ọlọ́run ṣe sọ fún Áárónì pé kì yóò ní ìní nínú àwọn ọmọ Ísírẹ́lì nítorí òun yóò jẹ́ ìní rẹ̀. Nínú ìwé Èsíkíẹ́lì orí 44 ẹsẹ̀ 28, Ọlọ́run sọ pé òun yóò jẹ́ ìní àwọn àlùfáà rẹ̀. Ọlọ́run kò lòdì sí ṣíṣe àwọn iṣẹ́ ti ara.
Àfi tí ó bá sọ fún ọ pé kí o má ṣe é. Ṣùgbọ́n ó fẹ́ kí o rí òun gẹ́gẹ́ bí orísun rẹ nìkan ṣoṣo. Tí Ọlọ́run bá pè ọ́, bí ó ti wù kí o ní ọrọ̀ àti ọlá tó, yóò kọ́kọ́ mú ọ la aginjù kọjá láti mọ̀ dájú pé o ṣetán láti sin òun àti pé o kò sìn ín nítorí àwọn èrè ti ara. Bí o bá pàdánù sùúrù ní àsìkò aginjù tí o sì bẹ̀rẹ̀ sí ní lé àwọn ohun ti ara, o kò yẹ fún ìpè náà. Ìdí nìyí tí a fi ní ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run tí kò jiná dé inú lónìí. Nígbà tí Ọlọ́run ń kọ́ wọn ní ìgbà ìpọ́njú wọn, wọ́n ń ṣọ̀lẹ sí i, wọ́n sì wá ọ̀nà àbáyọ mìíràn. Àwọn tí Ọlọ́run yóò lò gidigidi gbọdọ̀ ṣetán láti gbẹ́kẹ̀lé e tọkàntọkàn. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Ìgbàgbọ́ máa ń dúró nígbà tí o bá jọ̀wọ́ ohun gbogbo tí o sinmi lé, kí o sì ní àfojúsùn sọ́dọ̀ Ọlọ́run nìkan. Ìròyìn ayọ̀ náà ni pé lẹ́yìn tí Ọlọ́run ti rí i pé ìgbàgbọ́ rẹ sinmi lé òun nìkan, yóò bẹ̀rẹ̀ sí ní gbé ọ sókè. Nígbà tí Ọlọ́run bá sì gbé ọ sókè, kò sí gbèǹdéke sí ibi tí Ọlọ́run kò lè mú ọ dé. Kókó inú ẹ̀kọ́ yìí: àwọn tí Ọlọ́run yóò lò gidigidi gbọdọ̀ ṣetán láti gbẹ́kẹ̀lé e tọkàntọkàn. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka ìwé Jẹ́nẹ́sísì orí 21 títí dé orí 23 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gba ayé mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.